Òun mi jáde from nowhere. Òbí mi sí somewhere, mo wà láàfin, ayé mi wá nítumọ̀, mo dolórí rẹ̀. Èmi lórí àròkè tó lè gbàgbọ́ tó bá ní alárí rẹ̀. Oore ọ̀fẹ́ ṣáá ní gbẹ́kẹ̀lé mi, kì í ṣe mímọ̀ ṣe, àánú ni mo rí gbà ó. Kò dá mi lọ́lá níbi táyé ò fojú sí. Orí rẹ̀ lórí mi, ọlá fi wé bàbá. Oṣó Olúwa ṣe mọ ọ̀rọ̀ rẹ̀ láyé mi. Olúwa ṣe ọ̀rọ̀ rẹ̀ láyé mi. Olúwa ṣe mọ. Òṣè òṣè. Adáni má gbàgbé lọ́lọ́run ọlọ́jọ́ ìbí. Inú mi dùn ó ṣe ibi tó bá mi dá. Ó dẹ̀ tún tó bá ibi tó tún mú mi lọ. Ibi gíga ṣàlàyé mi. Ó jẹ́ kú ṣáájú ògo. Èmi bá nígbẹ̀rún olórí ti yọ. Ọ̀dà kan tó ń ṣoko ní májẹ̀kùn ẹ̀ láíláí. Opportunity yẹn kí kí sáré sọ pé happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Birthday to you. Boys are jolly good fellow. Boys are jolly good fellow. Boys are jolly good fellow. And so say all of us. And so say all of us. Hooray! And so say all of us. Hooray! Boys are jolly good fellow. Boys are jolly good fellow. Boys are jolly good fellow. And so say all of us.
I mean that people are watching our video without subscribing. You don't need to subscribe now. Subscribe, subscribe, please subscribe. You need to subscribe. You need to subscribe.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And if you have a big show coming up, any event, you can call us, we're going to come. If any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see there, we are always there, we are everywhere. Importantly, don't forget, just subscribe. And how to subscribe is so simple. There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.